Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Mi mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀dú báyìí.
Kò gbalé o, kò gbalé, àmọ́ ọjọ́ rò tí tó sọ kò gbalé.
Ilé ìgbóná ta ló wà nílé tán wà?
Àlọ́jọ́ rò tí tó sọ, bọ̀dá láti ẹ máa wò tiyín.
Ó dẹ̀já sọ yẹn náà lẹ́kọ̀ọ́.
Ẹ máa wò tiyín bọ̀, kò gbalé.
Mo ti send ẹ̀ sí yín sir, ṣe ti rí?
Ah, àwọn èèyàn tẹ ẹ ti pè mí gan rẹpẹtẹ ń bí lé jẹ́ ń dá yín lóhùn. Ṣe lè.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni. Yes sir.
Mo fi hàn ẹ̀yin audience, this is our poster is out, online protest poster is out. So ìwọ tó bá ní ìdí ẹ kó béèrè fún. Ah, perfect, yeah. Kí ló ṣẹlẹ̀? God protection máa bọ̀ lókè.
Bọ̀dá láti ṣé kí n kàn sáré fún wọn jẹ?
Fún wọn jẹ.
Ṣàṣàngélé, Àṣànà àti Jùmọ̀kẹ́ àti Yàtúndé, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yẹn, tó bá bí i dà kẹ́ sọ pé DNA yẹn, result yẹn positive ni. Èmi ò ní, èmi ti fáwọn tí bàbá ń clue tó kàn ṣiṣẹ́ dáadáa, but tí wọ́n bá wá sọ result tán, ẹ̀ ṣẹ̀ wá, èmi á ṣẹ̀ wá deal pẹ̀lú yín. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wò ó, ẹ fẹ́ kú lọ́wọ́ mi. Àgàgà wọ ṣáṣángélé yẹn, bọ́dà láti, èmi ò ríru eléyìí o, mi ò ríru eléyìí. Ṣáṣángélé fẹ́ kú lé Liam lórí o. Ṣáṣángélé ò rọ ọmọ tó dirun, kò rọ ọmọ, kò róṣè Ṣàngó tó di Ṣàngó tó dirun sórí rí o. Irun orí pápá lolo ló ń pa ṣáṣángélé kú o. Ṣáṣángélé, o ò dẹ̀ lọ sọ́dọ̀ àwọn oníṣàngó, wàá rí ìyálàyà ọkùnrin tó ń dirun. Ọmọ tó bí sílé Ṣàngó, wàá rí tó dirun sí lórí. Olóṣì, ó máa yí kúáná, ó máa yí kúáná sọ orí ọmọ ọlọ́mọ tí ò ń ṣọmọ tiẹ̀. Ẹ́ ṣé irun orí ṣáṣá, ṣé irun orí pápá lolo ló ń kó jẹ, àbẹ́yìn ṣámúgà, eyín ṣágógó ẹnu ẹ̀, òun ló ń pa ẹ́ kú tó fi fẹ́ yí kúáná sí lọ́rùn. Ẹ́ wọ́n ti fi ọba àkìkú ẹ lómi ọbẹ̀ jẹ. Dídìrín àgbà, ọmọ tó yìí ó gbọ̀n, ọmọ gàn wọn kó má kú kí máa pa lẹ́yìn àgọ̀. Dídìrín díróbó, àǹtí Ṣùbẹ́rù sọ̀wénù, ó lóun máa kú o. Wàá kú, wàá tún jí. Ńgbò bá kú, wàá domi ilé ẹ lórí, wàá tún jí. You are still in denial. Má worry, àwa help ẹ kúrò ní denial yẹn. Ṣàṣàngélé, ó mọ̀ pé pápá lolo kò kí ń ṣọmọ ẹ̀, ò ní àforí àfọrùn kó o kú sọ́rùn pápá lolo. Ó lè ti fún lọ́rọ̀ ọ̀fọ̀n. Ó mọ̀ pé kọ́kọ́rọ́ tó ṣí justice pápá lolo ni kọ́kọ́rọ́ tó ṣí kí ló ń pè é?
Jóná Kàrímọ́.
Estate.
Kí ni ìyá Mohbad fẹ́ gbà nínú kó claim ọmọ ọlọ́mọ yẹn náà?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ tí ò yẹ ẹ̀yin èèyàn ni pé, ṣé ẹ mọ̀ pé ọmọ tó wà ńlẹ̀ yìí sìn, ọkùnrin ni, ọmọ wà ńlẹ̀, ṣòye yín? Ọmọ yẹn ó so mọ́ justice, ọmọ yẹn ó tún wá so mọ́ estate. Ṣé mọ̀ pé kí Àṣànà tó mú nǹkan kan nínú ogún Mohbad, Wọ́n á kọ́kọ́ ní kí Pápá Lolo mú un, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tí Pápá Lolo bá mú tán, tó yẹ yín, ìtàn bá fẹ́ fáṣàṣì làwọn afáṣà làwọn á fáwọn family. But as it is nsìn, Pápá Lolo ní ó máa kọ́kọ́ mú ṣẹgẹ́t. Àní Ṣáṣángélé sọ fáwọn ọmọ ẹ̀ tó kù pé kán jẹ́ kó kógun fún Àṣànà àti Pápá Lolo, pé kí àwọn ọmọ dákẹ́, kó má sọ̀rọ̀. Ṣáṣángélé, olè ní ẹ́, olè òun ní ẹ́. Ṣẹ́rí Ṣáṣángélé àti Jùmọ̀kẹ́, ìkọ̀ọ̀kan náà ni wọ́n. Ṣáṣángélé ń support Àṣànà torí pé tógún bá bọ́ sọ́wọ́ Àṣànà, Àṣànà ti ní cut tó fẹ́ fún Ṣáṣángélé. Ṣóyè yín? Nǹkan tó ń pa Ṣáṣángélé kú nìyẹn o. Wọ́n wá gbọ́dọ̀ protect Pápá Lolo kó lè wà entitled sí ogún yẹn. Bọ́dà láti èmi ń sọ fún 100 and something tó wà bíbá iṣẹ́ pé Mohbad kọ́ ló ní Pápá Lolo. Mohbad kọ́ ló ní Pápá Lolo.
God protection, they mute now.
Bọ́ Ṣáṣángélé, orí ẹ̀ ti burú. Wọ́n ti fi ọba kíkó Ṣáṣángélé lómi ọbẹ̀ lọ. Ṣáṣángélé ti rí ọmọ tó jọ Mike Tyson, ó ti rí ọmọ tó jọ ọmọ Justin Bieber. Ṣóyè yín? So Ṣáṣángélé ò rọmọ tó fine tó yẹn rí. Ìyẹn lọ́tọ̀lọ́tọ̀ yẹn ń pa Ṣáṣángélé bí torí lè Pápá Lolo fine yẹn gan lásán ń pa Ṣáṣángélé. Ṣáṣángélé ò nífẹ̀ẹ́ Àṣànà o. Omi ọbẹ̀ tó fẹ́ láǹdí ẹ̀ ni. But bọ́dà láti at everybody tó ń wò wá, ẹ̀yẹn jẹ́ kán gbé result jáde, èmi á wá jáde tì wọ́n bó ṣe pa bó ṣe kún, èmi á wá gbé síta ẹ fẹ́ kú.
All right. Àgbọn àdó dìgbà ẹ̀ náà. Super mom.
Ẹ bá wa power tap. Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Hello, good morning, everyone.
800 plus la wà ń bí báyìí. Ẹ jẹ́ ká power tap, ẹ ṣé.
Wọ́n ní ẹ power tap o. Good morning, everyone.
Thank you jàre, super mom.
Láti Snẹ́.
Good morning, ma.
Ẹ lè drop mi sà, ẹ lè drop mi bóyá ẹlòmíì fẹ́ wọlé sà.
All right.
Èwo la ṣe o, a kú ojúmọ́ o.
Àwa nìyẹn.
Kàrímọ́, Onílé Alọ́ba, and everybody, the commenters. Well, nǹkan reason tí mo ṣe gòkè ni pé because of what Karimo was saying. Because ṣe mọ̀ pé látìgbà tí justice yìí ti bẹ̀rẹ̀, we've said a lot of things that we're not even supposed to be saying outside. That's the reason why tí àwọn other side tó ṣe máa ń dàbẹ́ pé wọ́n ní upper hand, because they're using most of the things we're saying to fight us.
Against us. Against us.
Yes, they're using it to fight us. So wọ́n ní gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń sá lóòrùn, just like bí àwọn Yorùbá ṣe máa ń sọ. Tá a bá sọ̀rọ̀ díẹ̀, ká try láti máa play all our cards. Mommy J, I know you wanted to say something when it comes to Mama Mohbad, but let's keep that for now. Latisne, I have my reason.
Super mom, I will never say it. No, this is not the time. I will never say it. Never.
Yeah, let's keep that.
This is not the time.
Let's keep that for now.
I know you know what I'm talking about. But never, never.
I know, I know. I'm aware of it. I know what's going on.
I will never say it.
But at the same time, ẹ má yẹ ká tí ìsàn kankan pẹ̀.
No.
Because kó má lọ work against wa.
Ẹ mọ̀ nǹkan tó fà á, wọ́n ń jubilate pé à ìyá Mohbad ò bá sọ̀rọ̀ mọ́, kò ní fóun pa ẹ̀ mọ́.
Ẹ bọ̀ ìwọ mọ̀ pé yẹn wrong. Ìwọ mọ̀ pé
Mo kàn yan jẹ fún wọn ni kọ́ lè mọ̀ pé antenna mi bad.
Ó mọ̀ pé information wọn yẹn wrong.
Super mom.
Ó mọ̀ pé wrong.
I will never say it.
So you don't even need to respond to it. Torí nǹkan tá à ń ṣe lọ́wọ́ kó lè níyànjú.
Okay ma. Ó yé mi, ìyá mi, ó yé mi. Ọlọ́run á fún wa ṣe.
Mo mọ̀ wípé ibi tí mi ò sọ dé.
Ó yé mi, ó yé mi. Ọlọ́run á fún wa ṣe.
Láti sinẹ́ tó bá yá, ẹ̀yin náà ẹ̀ gbọ́n pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jẹ́ ká keep some things, ṣe gbọ́, ẹ jọ̀ọ́. Because we've been on this thing for 14 months. And all we've been clamoring for is for justice, justice, justice. And a ti fẹ́ débẹ̀, we're gonna get there very soon. Ìyá Mohbad tó takú ti Papa Lolo, ó mọ nǹkan tó ń ṣe. But at the same time, ó mọ̀ pé Papa Lolo ń ṣọmọ Mohbad. That's the reason why tó ṣe wà against DNA from the get-go. But right now, kò ṣeé ṣe mọ́. That DNA must be done.
And the truth will reveal itself. It will. So let's just be patient. Let's do things right from now on. Let's do things right. Ṣé gbọ́, ẹ jọ̀ọ́. If we know we're actually fighting for justice for Mohbad, let's do things right. Thank you.
Thank you.
Latisne. Latisne, next week Friday, ní birthday mi o.
Next week Friday, ṣé ká pelére ni, ṣé ká celebrate ẹ̀ ni?
Yes. I'm just telling you guys.
Contact.
No, àwọn náà máa ṣe give away. Àwọn náà máa ṣe give away.
I'm just telling you guys.
Super mom. Super mom will be the one to do give away.
So kí la máa fi celebrate ẹ̀?
Next week, next week Friday is my 54th birthday. I'll be 54.
Kí la máa fi celebrate ẹ̀?
Wow, 54. Happy birthday in advance, ma.
Thank you. Thank you so much. Thank you.
Táà ní kọrin ni.
Ẹ jẹ́ kó dijọ́ yẹn náà.
Ìjọ ẹ̀kọ́ la máa inú orin tèmi, èmi máa ń ṣorin birthday. Èmi máa ṣe
Ẹ okay then. Ẹ ṣe whatever tó bá fẹ́ ṣe then.
I need your details now.
Okay, all right. I'll get it to you.
Please.
Okay?
Do.
All right.
You need to celebrate it now. 54 is not an easy number.
I know.
Number
I know. Well, I thank God for my life. So all right.
Ọmọ oṣù kan náà lẹ́yìn àtọmọ mi. Ọmọ mi náà ṣe birthday lánàá.
Eh. Wow. Happy birthday to her.
Lánàá ni Latifa pé lánàá ni Latifa pé 28.
Happy birthday.
Really? Wow, that's nice.
Eh, Bọ̀dá láti àgbà bọ̀dá láti ló ń jẹ́ gèébú.
It's 28 yesterday.
Thank you, everyone. I can see it in the comment section. They wishing me happy birthday in advance.
Ẹ máa bá mi wish you super mom.
Thank you, everyone.
She's one of our voice on this panelist.
Thank you.
So and since I know her, she never move away from me.
Yes, so
She has been supporting this platform.
Happy birthday in advance, ma.
She has been supporting this platform for very long time, over 14 months now. Can you celebrate? Can you say, Andy, happy birthday in advance? Happy birthday in advance.
In Andy, in Andy, in
Happy birthday
In advance.
Andy, in Andy, in Andy.
Happy birthday in advance, ma.
I appreciate you.
Happy birthday in advance, ma.
Thank you all. Thank you.
Nítorí celebration báyìí ní irú wa ìlà ṣe ní studio la ní studio bí both here and ká lè celebrate lẹ́sẹ̀kẹsẹ̀, a máa yíjú síbi àkọrin birthday.
Oh, I know. Thank you.
Ìwọ ní tiwọ ò mọ̀jọ́rin lọ. Orin ń bá ẹ sùn, ó ń bá ẹ jí.
Èmi ní tèmi mi ò mọjọ́rí lọ.
Thank you, Latisne.
Ṣáà ti
Thank you, everyone.
No problem.
Thank you, the comments and the panelists.
No problem. All right.
Let's power tap, everybody. Let's power tap.
Lady J.
Ṣé ẹ gbàgbé assignment tí mo fún yín ní àná?
Yeah.
Hold on, Lady.
Ṣé ẹ gbàgbé assignment ní
Hold on. Hold on,
I will chat you,
àná?
onílé jọ.
ma.
Okay.
Okay.
Yes, ma. I will chat you, ma.
Okay. All right.
Ẹ kúrọ̀lẹ́ o, mo kí yín gbogbo ilé, ẹ kú iṣẹ́ àtàárọ̀.
Ẹ kúrọ̀lẹ́. All right.
Gbogbo wa náà la jèrè gbogbo ìta bá ń ṣe. Ẹni tó bá ṣe dáa pẹ̀lú ògo Ọlọ́run mọ̀ pé á jèrè ẹ̀. Ẹ rí, ọ̀rọ̀ méjì péré mo fẹ́ sọ nígbà tí àǹtí kan pé lẹ́ẹ̀kan tán ní pé ká mọ ṣépè fún wọn yẹn. Apá kan náà ká tún wò ó pé ẹ rí pé ìyá Mohbad, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣojú lásán. Mò ń wò pé kó wọ́n ṣe pé wọ́n ti fún ìyá yẹn ní nǹkan tí ò yẹ kó jẹ. Ẹ rí pé the same thing náà ṣe fún Mohbad tọmọ yẹn.
Wọ́n fún ní nǹkan kan jọ ẹ bẹ̀rẹ̀. Wọ́n fún ní nǹkan kan ìyá Mohbad.
Ẹ ṣé ọ.
Ọkùnrin kankan jẹ́ ó lé ní wọ̀nbílíkì wọ̀nbíà ní.
A jẹ́ pé bóyá ó lárùn ọpọlọ díẹ̀ bá ṣe ń sọ láti bẹ̀rẹ̀, torí tó yẹ pé ọpọlọ rẹ̀ pé 100% níṣẹ́ pé kò sí anybody tó lè ṣe nǹkan tí ìyá yẹn ń ṣe. But ẹlẹ́ẹ̀kejì náà, mo tún ní kẹjọ nítorí ọlọ́mọ mọ̀ pé ti sọ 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 lójoojúmọ́, but nǹkan tó fi mú wù mí sọ pé kán ṣe DNA yẹn, kọ́lọ́n ṣàṣàánú wa. But ẹ dákun, ẹjọ́ yín tẹ́ lẹ́nu bẹ́ẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe tó yẹ pé wọn ò ní ṣe 419 láàrin yẹn, torí àárín yẹn ká má jẹ́ kán lọ ṣe tán kó mọ̀ di pé final nǹkan tán bá sọ. Tó bá ṣe pé bóyá wọ́n lè ṣe lọ́nà méjì, kí bàbá náà, àwọn tí bàbá kan lọ ṣe tiwọn níbòmíì, but tó yẹ pé one place ní gbogbo wọn gbà wà láì ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Wọ́n ti òjòrò ti fẹ́ wọ kinní yẹn, torí ẹni tó lóun ò ní gbà from getting to 1 year 2 months àbí something like that, 14 months, kí ló dé tó yẹ kó kàn ṣàdédé jílẹ̀ kan náà ló bá ní pé rárá, òun ti òun ká lọ ṣe DNA? Ṣé ẹ rí i pé ó kù díẹ̀ káàtó lọ́dọ̀ tèmi o? Torí mo tẹ́ wá ti ń sọ báyìí, in fact, nǹkan tí mo kàn ń rò ní pé kọ́lọ́mọ ṣàjẹ́ kí gbogbo ìta ń ṣe, kọ́lọ́mọ jẹ́ kó já sánsan, torí pé ó yẹ ká ṣe lọ́nà méjì. Tí wọ́n bá ti gbà lọ́nà méjì, bọ̀dá láti wàhálà ẹ̀ rí i pé kò ní clear, kò sí bó ṣe lè ṣe, torí Nàìjíríà yẹn, ẹ̀yin gbogbo wa náà la mọ̀ pé kò sí. Mi mọ bí màá ṣe sọ̀rọ̀ yìí kí n má lọ sọ̀rọ̀ jù, but ẹ jọ, ẹ sábà wà àárín yẹn pé Kó jọ́nà méjì, kó mọ̀ ṣe pé ojú kan péré tán ti ṣe tán bá ti confirm ló bá tán. Àìjẹ́ bẹ́ẹ̀, àní gbọ́rọ̀ tó dáa, torí tí wọ́n bá ti mọ̀ pé positive ní kíní yẹn lọ, ọmọ yẹn ò ní gbà. Èèyàn tá a ti pariwo pariwo pariwo, kò sí gbogbo èpè tá a ti gbọ́ ọmọ iṣẹ́ tán, ó ní láyé. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló rí? Àbẹ́ẹ̀rí pé ẹ̀yin ará lé létà kẹ́yìn náà kẹ́ fojú àgbà wo ohun torí lọ́dọ̀ tèmi kò clear, inú mi ò dẹ̀ dùn sí i, àfi tó yẹ pọ́nà méjì ló kù. Tó bá yẹ pé bàbá lè ṣe tiwọn lọ́tọ̀ ẹ̀ hẹ́n bọ̀, tó yẹ pọ́nà kan ni, kọ́lọ́n ṣàṣàánú gbogbo wa. Eléyìí náà ló mú mi wọlé pé kémi náà tún so eléyìí so that kẹ́yìn náà kẹ́ tún rò wó pé tó bá ṣe gbọ́ sétí àwọn tó bá lẹ́nu bẹ́ẹ̀, káwọn náà fi sínú kinní kan wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí ètà ṣe, Ọlọ́run ní jẹ́ kó bọ́ sásán o. Ẹ ṣé gan ni bọ̀dá láti.
Thank you. Jẹ́ ń gbẹ́ni, mò ń bọ̀.
Àti snẹ́ àtàndá snẹ́. Ó dà pé ìlà máa wíìlì ìyá Mohbad fún.
Àwa nìyẹn. Ọlọ́run ló jẹ́. Mi ò ń jẹ́jẹ́ èmi ò ń jẹ́jẹ́ Èmi ò ń jẹ́jẹ́ Láìláì, mi ò kúndùn obìnrin bẹ́ẹ̀.
Láti ẹ reject ẹ. Ẹ reject ẹ.
Mo wà selective gan.
Ẹ kú ètò, Ọlọ́run á mú wa délẹ̀ lè rí.
Tẹ́ bí ṣe rí Tẹ́ bí ṣe rí yìí, mo wà selective gan. Bí ṣe
I know, I'm just joking. Ẹ kú ètò.
Má tọ̀nà sí mi.
Àbúrò mi àtàtà káríkàrí ó gbá ski lánàá. Àkàrímọ́ ti yáwọ́, ó ti yáwọ́ mọ́ wa lọ́wọ́ o. Kọ́lọ̀ ń ṣàánú, kọ́lọ̀ ń ṣàánú adélẹ̀lẹ́rí lágbára Ọlọ́run. Ìyá àṣànà, abiagba, abiagba tí tán fi ń ṣépè fún abiagba. Ọlájùmọ̀kẹ́, ó ṣe eré o, ò lè rọ́mọ sí ẹ́ pẹ̀lú ìtò ìṣe yìí o. Kò ń ṣèpè, o lè rọ́mọ torí ọmọ tó yẹ kó daṣọ bù ẹ́, òfin ara ẹ̀ ṣẹlẹ́yà, òròbó òun ló fi ń ṣẹlẹ́yà. Gbogbo àwọn tí wọ́n bá yín gbé ìgbésí ayé yín síta, ṣe mọ bí ìgbésí ayé tí wọ́n ti rí? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, iná pọ́n, ẹ̀ ń fòṣì ṣayọ̀. Ìtìtù anyway, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ náà, nítorí Wùnmí gan pàápàá, ó yẹ kí bàbá Wùnmí gan bó tẹ̀ ṣe jẹ́gbọ́n ọ̀yà Wùnmí tó dẹ̀ wá bímọ fúnra wọn, ó yẹ kán lọ ṣe DNA yẹn náà, because ìyá tó ń tọ́ káàkiri, tó ń tọ́ káàkiri ilé sílé, ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀, tọ́jọ́ joyè Mrs jápojápo, ọkùnrin lámọ̀ tó ń jápo, òwú ìyá ràn lọ, òwú ìyá gbọ̀n lọ́mọ́ra wọlé, ẹbẹ́rù yín bodè kàmá yẹn á ké lórí ti látòrí generation ìyá Wùnmí títí dé àwọn ọmọ. Mo yọ àbúrò mi kúrò nínú wọn o, torí Ọlọ́run ti wẹ̀ mọ́ sínú ẹ̀jẹ̀ Jésù, ó ti fi wẹ̀ ẹ́, kò sí nǹkan kan tó lè ṣe. Gbogbo èpè tó wù kí gbogbo wọn lè ṣe á ṣẹlẹ̀ lórí ọmọ wọn, lórí àtìrandíran àti tí wọn ò tí ì bí. Ẹlẹ́rù ọlọ́pàá ẹlẹ́ àkọ́kọ́ fún wọn náà máa forí ara wọn gbé lágbára Ọlọ́run, lágbára wọn tó ní ilé ayé, bẹ́ẹ̀ ló máa rí. It is well with yours.
Ẹ ṣé gan. Thank you very much. Jẹ́ ń gbá àwọn ẹlòmíì wọlé.
Sister, ẹ ṣé gan, sister, ẹ ṣé. Kán gbé jáde, kò kàn mí. Wò ó, tí bá ti ṣe tán lọ́dọ̀ bọ̀dà láti lé ní mi ì ṣiṣẹ́ lé ní a máa gbà mọ́jú kẹlẹ́lẹ́ ní.
A tún lọ ṣáná sí láòdù, ó ti da àwa náà wà nílé.
Agbámọ̀ṣì Lánàá, a tún máa gbámọ̀ṣì lọ́la wálé gan. Bàbá yìí fà ní.
Ọlọ́run kò èmi náà la ní weekend, mi ò lọ bí iṣẹ́, mo off both two job.
Ẹ kú palẹ̀mọ́. Tí bọ̀dà láti bá ti ṣe ṣóò tán, wọn kọ́kọ́ gbọ́dọ̀ forí balẹ̀ bíná táwa tó lọ ṣáná sí loud. Ẹ mò ń bọ̀ ń ta, ẹ kú ojú lọ́nà.
Ah, àwa náà ó jẹ́rìí, ó mọ̀ pé mi ni mo máa ń kọ́kọ́ gòkè. Ó dìgbà bá rí justice ká tó dẹ̀yìn.
Yeah, ẹ káàsán gbogbo ilé lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan lórí ọ̀rọ̀ tí Sister Karimo jù sílẹ̀. Mo fẹ́ wò ó from this angle lórí ẹ̀gbọ́n àti àbúrò tó ń bára wọn sùn.
Tó fi di wípé wọ́n bímọ, tó fi di wípé ọmọ yẹn wá di ìdàkudà sí àdúgbò. Now, mo fẹ́ ká ti ọ̀dọ̀ àwọn ẹ̀sìn àbáláyé wò ó, mo fẹ́ ká ti ọ̀dọ̀ ẹ̀sìn àwọn onígbàgbọ́ wò ó, mo fẹ́ ká ti ọ̀dọ̀ àwọn ẹ̀sìn onímùsùlùmí wò ó, mo wá fẹ́ ká ti ọ̀dọ̀ àwọn ìjọba tí wọ́n ní kán máa ṣe alákòóso lórí gbogbo àwọn wọ̀nyí, mo fẹ́ ká ti ibẹ̀ náà wò ó. Kí ni ìgbàláàyè láti ọ̀dọ̀ àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà yìí, gbogbo àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta àti ìjọba? Kí ni ìgbàláàyè tán gbà láàyè láti jẹ́ kí ẹ̀gbọ́n àtàbúrò, ṣé wọ́n allow ẹ̀? Ṣé tradition permit ẹ̀? Ṣé religion permit ẹ̀? Ṣé government permit ẹ̀ láti jẹ́ kí ẹ̀gbọ́n àtàbúrò kán máa bára wọn sùn débi pọ́n máa bímọ? Now, tí wọ́n bá wá permit ẹ̀, ṣé kí ni cost implication ẹ̀ sí society? Kí ni nǹkan tí irú àwọn nǹkan bẹ́ẹ̀, kí ló lè fà sí society tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ṣẹ́rí ara ẹ̀ láti ń rí yìí o.
Yes.
Ara ẹ̀ gangan ara ẹ̀ gangan la ti ń rí yìí, torí tó bá jẹ́ wípé kò ń ṣe, thank you, tó bá jẹ́ wípé kò ń ṣe pé ọ̀nà èbùrú tó jẹ́ ègún ni wọ́n gbà bírú ọmọ bẹ́ẹ̀, tó fi di wípé ègún yẹn ó wá bẹ̀rẹ̀ sí ní jà, ó ń da gbogbo ilé ayé rú, ó ń ṣe gbogbo ẹ̀ báṣubàṣu, mi ì rò pa máa débi tá a dé yìí lénìí.
Onílé, ara ẹ̀ náà lẹ ti ń rí nǹkan tó lè fà á náà lẹ ti ń rí. Ègún. Ègún ni.
Mi ì rò pa máa débi.
Òun náà lọ ṣe máa ń pòwe kan pé tílé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. So olórí ọmọ àlè yẹn wà ní òun.
Hello, hello, Onílé. Sorry, Emma Bino. Before you even mention all those other people you mentioned, what about the family? What were they looking? Why did they allow such thing to happen? For the two to come together to the extent that they have to give birth to a child. Why did they allow it to happen? Why?
Let me answer that question, ma.
Because I was there when Karima was talking about it a few days ago. It brought tears into my eyes. Because there's the reason why this girl is the way she is now.
Let me answer that question.
Go ahead.
Baba Wunmi elder brother was not happy about it. His name is Jumbu. Jumbu was never happy about that union. Even though when they were saying it to my face that day, pé ẹ kò yẹ ká ṣe nǹkan tá a ṣe yẹn, kò yẹ ká fẹ́ra wa, ṣó mọ̀ kẹ́gbọ́n àtàbúrò jọ ni wá. Jumbu looked at them mockingly like this. He looked at both of them mockingly that day. Èmi náà dẹ̀ wò wọ́n báyìí.
This is an eyesore. It's an eyesore, honestly. Ah.
So
Ẹ káàsán, ẹ jẹ́ kí n sọ nǹkan sí ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́.
Okay.
Ṣé ẹ rí irú nǹkan tí ó ṣẹlẹ̀ sí ìyàwó mi àti kí lorúkọ ẹ̀, Ṣẹ̀san? Wàláì, nígbà tá a sì máa ń rent ilé yẹn níwájú ọlọ́ọ̀bá àti èèyàn, ó ní bọ̀bọ̀ kan báyìí, Ìbò ni wọ́n bọ̀. Ó wá jẹ́ pé ìyá yẹn ti bí ǹgẹ́ yẹn síbòmíì, bàbá yẹn náà ti bí ọmọ tiẹ̀ náà síbòmíì tó jẹ́ ọkùnrin, ẹ ti understand? So àwọn méjèèjì wá jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò síra wọn.
Engineer.
Wàláì, táwọn òbí wọn bá ti jáde, àwọn méjèèjì wọ́n máa ń bára wọn sùn. Àwọn méjèèjì wọ́n máa jòkó bẹ́lẹ̀, wọ́n máa bára wọn sùn ní nínú ilé. Máa wò pé irú àwọn èèyàn wo lélẹ̀, irú kí lélẹ̀, ṣé boyfriend tán láyé ni àbí nǹkan tí mo sọ ìgbà yẹn, mo ṣe wà ní JS2 o, bọ̀ a ṣì máa ń rent lẹ́ngbà yẹn. Àwọn méjèèjì wọ́n máa ṣe nǹkan burúkú síra wọn, àwọn méjèèjì, to the extent pé àwọn àbúrò wọn tó kù tó jẹ́ pé wọ́n jẹ́ the same mommy, the same dad and the same mom and the same dad, àwọn méjèèjì náà wọ́n tún wá tún copy àwọn ẹ̀gbọ́n wọn. Jẹ́ pé táwọn ẹ̀ náà bá ti kiri ẹ̀pà lọ, táwọn ẹ̀ bá ti kiri ẹ̀pà lọ, go and bring your shoe, tán bá ti kiri ẹ̀pà lọ, àwọn náà ti ṣe nǹkan táwọn people wọ̀nyí, àwọn cousin méjì yẹn tó ń ṣe kó tó di pé wọ́n dé. Òun mo ṣe rí i pé Mummy J ò parọ́ sí nǹkan tó sọ, torí nǹkan tó yẹ pé ó ti ṣẹlẹ̀ tí mo ti rí dáadáa dáadáa nígbà yẹn, mo wà ní secondary school nìkan tí mò ń sọ yìí. Nígbà yẹn, ilé kan náà lájọ gbé, ilé kan náà làwọn àtàwọn people yẹn jọ ń gbé. Wọ́n ò pé ṣé boyfriend tó ń gbòòrò ní, tó bá jẹ́ pé àwọn yẹn náà lọ, wọ́n lọ fẹ́ ọ, wọ́n lọ bímọ ni, irú Wùmí yẹn náà làwọn náà ò bá bí bọ̀ wọn. Ọlọ́run ò ṣe àmì sí tiwọn.
Ẹ ṣe mà nǹkan tí ẹ ká sọ gbogbo lè bọ́dá láti ẹ ká sọ sà. Èmi náà fẹ́ sáré drop experience kan sí nǹkan tó ń sọ yìí. Nígbà yẹn tá a ṣì kéré lóòótọ́, máa lọ ń lọ lídé lọ́dọ̀ grandma mi. Ṣe rí ẹni yìí, ọmọ tẹ̀gbọ́n tàbúrò, ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò ni wọ́n.
Ẹ hold on, Ẹ hold on.
Obìnrin.
Ẹ hold on.
Okay.
Ah, mo ti kọ́ tiẹ̀ o.
Hello.
Hello, Mr. Latif, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ah, ṣe rí Mr. Latif ni? Ṣe rí ìyá Kàrímọ́ kò lè jèrè ọmọ kankan.
Àwọn ni ẹ má pe ìyá Kàrímọ́.
Ìyá Wùnmí.
Ìyá Wùmí, ìyá Wùmí, ẹ mọ ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni. Mo tají láàárọ̀ yìí, mo dẹ̀ gbọ́ tí Àbẹ̀fẹ́ tó dẹ̀ ń narrate story ìyá Mohbad, ìyá Wùmí dẹ̀ ń gbé story láàyè àwọn ọmọ ẹ̀ àti láàyè tiẹ̀, ó dẹ̀ gbé fún stranger. Abiyamọ wo nìyẹn? Ó wá ń sọ pé part two lòun ṣe yìí, òun tún sì ń bá a ṣe part three.
So gbogbo gbogbo Ẹ máa gbọ́, gbogbo èbú tó fi ń bú Kàrímọ́ yẹn, so ìyá wọn náà ló ń gbé ló ń gbé fún wọn.
Ó dẹ̀ ń dùn lẹ́nu Àbẹ̀fẹ́. Bẹ́ẹ̀ ni. Àbẹ̀fẹ́ ní part two lòun mi ò mọ̀ bí Kàrímọ́ tó bá rẹ́ni tó máa gbé ṣọ́ àárọ̀ yìí fún un. Ó ní part three tún sì ń bọ̀.
Èmi fúnra mi wà ń bẹ̀, mo record ẹ̀ lẹ̀. Mò ń bọ̀ ta.
Ó náà wà bẹ́ẹ̀ ó náà Kàrímọ́ náà wà ń bẹ pé òun record.
Gbogbo Secondary school tí mo lọ, gbogbo ẹ̀ pátápátá ìyá Wùnmí gbé fún wọn. Gbogbo orúkọ àwọn ìyá ọkọ mi, orúkọ àbúrò ọkọ mi, gbogbo ẹ̀ pátápátá ló gbé fún wọn.
Family ìyá ọkọ
Ẹ fẹ́ kú lọ́wọ́ mi lénìí, ẹ fẹ́ kú.
Hold on, Kàrímọ́ jọ.
Ẹ jẹ́ n fi yín lẹ̀, ẹ jẹ́ kí Kàrímọ́ wà ń bẹ̀, mo ti.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Iná ti sọ̀rọ̀ tán. Wọ́n kàn yà wọ́n lẹ́nu pé báwo ni ìyá kan máa so gullible tó dẹ̀ ń kọ́ fèsì àwọn ọmọ ẹ̀ ìyá ìyá
Bọ́dà Láti. Bọ́dà Láti. Ṣé mọ̀ pé mo ti ń sọ tipẹ́? Wọ́n á ní Wùnmí ò bọ́tà, Wùnmí ò bọ́tà, Wùnmí ò sọ. Mo ní dẹ́ ń sọ fún èèyàn ọmọ Nàìjíríà, mo ní gbogbo nǹkan táwọn ará bí yìí ń sọ tó ń parọ́ mọ́ mi, ìyá Wùnmí ló ń fún wọn lọ́wọ́ àti Wùnmí àtàbúrò ìyá Wùnmí. Wọ́n ní irọ́ ni mò ń pa. Àwọn olórí burúkú kan àti wàá máa sọ pé your mother is still your mother. Bọ́dà Láti, gbogbo ẹ̀ báyìí mo fi ti ara mi gbọ́, mo record ẹ̀ lẹ̀. Ṣóye yín? Nígbà tèmi bá ṣe tán, ṣóye yín? Wọ́n ní àwọn á máa gbé ẹ mọ̀ ọkọ tó sọ, wọ́n láwọn á máa gbé story mi jáde so that àwọn á fi divert mi, so that mi ní ráyè bú àṣànà mọ́. Ẹ ti wá gbàgbé pé èmi ò kọ́ṣẹ́ blogger, ọjà lèmi ti tajà.
Wọ́n fẹ́ fi silent ẹ̀ ni. They don't want you to talk.
Wọ́n fẹ́ fi silent mi.
Yeah. Wọ́n fẹ́ fi silent ẹ̀ ni.
Níbi Ibi tèmi bá tún ti ń sọ̀rọ̀, màá tún máa fún ìyá Wùnmí jẹ analysis ti yín, èmi á tún máa fi bá yín bayé ìyá Wùnmí jẹ́. Ìyá Wùnmí, ọkọ ẹkẹrin tó pajẹ níjẹ̀bú ló di olówó níjẹ̀bú Òde, bọ̀dá Táyé tó pa. A máa gbé sórí ẹ̀ jáde. Wàá fẹ́ kú lọ́wọ́ mi, Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́, wàá fẹ́ kú lọ́wọ́ mi.
Bọ́dá Láti, ẹ gbọ́ yẹn o.
Ah, ọkọ mẹ́rin ló fẹ́.
Ẹ gbélé tí Sister Karima tún sáré jù lẹ́yìn o.
Ọkọ mẹ́rin ló fẹ́. Nígbà tí yẹn kú mọ́ lórí ni ò lọ́kọ mọ́. Ẹ ti mute, bọ̀dá Láti, ẹ ti mute.
Ta ni ọkọ kú mọ́ lórí?
Ìyá Wùnmí ni.
Tó ọkọ ti kú mọ́ ìyá Wùnmí lórí rí?
Bẹ́ẹ̀ ni, Táyé tó ń wa mọ́tò ní Ìkòrò Lagos garage níbi school Our Lady. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Ìjẹ̀bú Òde dáadáa, school tí Our Lady Girls Grammar School wà.
Mo mọ bẹ̀.
Kan wà ń bẹ̀, Lagos garage. Ṣé Lagos garage ni? Páàkì kan wà ń bẹ̀ tó máa ń ná ẹ̀pẹ́, wọ́n máa ń ná ẹ̀pẹ́ lẹ́gbẹ̀ẹ́ Our Lady tó ń wọṣọ white and blue báyìí. Obìnrin nìkan ló ń lọ sí school yẹn. Bọ̀dá Táyé lorúkọ ẹ̀, Táyé lorúkọ ẹ̀, ìbejì ni. Ó kú mọ́ ìyá Wùnmí
Now, Láti Sneh, Karima Abinujo, let's go back to Mohbad's voice message. Tẹ́ bá rántí, Mohbad pé statement kan níbẹ̀, ó ló ti pẹ́ tẹ́ tí ń ṣe ìwà tàwọn family ẹ̀, tó bá pa mí, ó lè pa gbogbo ẹgbẹ́ mi, gbogbo ẹbí mi, tòun ló máa fi ṣàṣemọ́. This is probably what Mohbad was referring to. Gbà tó sọ yí pé tó ti ń ṣe
Yes, ma. Confirmation to that voice.
Ẹ lè imagine.
Tó bẹ tó fẹ́ tà tó jẹ́ kí n mọ̀.
Ah, ó ga o.
Sister Karimo, ẹ jẹ́ sáré sọ eléyìí fún yín.
Okay.
Ẹ ṣe rí gbogbo story yín tán fẹ́ gbé jáde yẹn. Àwa ń retí ẹ̀. Bọ̀ ẹ má jẹ́ kí n tàn yín. Any story tí ò bá ń wùn, eléyìí tá ti mọ̀ àti eléyìí tá a ti mọ̀, eléyìí tá a mọ̀ tán bá gbé jáde, wàláì kò ta àbùkù kankan bá yín, àbùkù ìyá yẹn gangan fúnra ara ẹ̀ ni. Was she there to raise you up the way you were supposed to grow?
Onílé, you can't shame the shameless. Àníṣe ṣe ń gbọ́ ní onílé ṣe rí ìyá bàbá mi, ó tọ́ mi ní tinú tẹ̀yìn, mi ì ṣèbàjẹ́ kéèyàn ẹ wò, mi ì ṣe ìbàjẹ́ kankan rí.
God bless you.
Mi ì ní past burúkú rí. Tẹ bá máa ń wá ṣò mi dáadáa, àìmọye àwọn èèyàn tó máa ní gbé wọn sókè, tó máa jẹ́ àwọn bíi, àbí mo parọ́, àwọn bíi tajọtajà lọ́jà.
Àwọn boys tó ń ṣe mẹkáníìkì lẹ́gbẹ̀ẹ́ lé wa tó ń gùnkè, tó ń sọ pé àà tó ń náwó, àbí ẹ̀yin tẹ bá wà ní comment section, tẹ bá ti witness ẹ̀ rí, tó máa ní èmi bówó lé ni, tó máa ní ṣé mi ìmọ̀gbà tèmi ti ń ṣiṣẹ́ owó ni. Ah ah. Mi tó máa ní tó tẹ bá ti rí tó pé àtẹ̀yìn àti màmá jọ máa ń tẹ̀lé ayín kiri ni, tẹ bá ti rí mi, ẹ máa rí ìyá bàbá mi. Màmá ò tiẹ̀ fún mi mọ bó ṣe ń lọ birthday party.
Hello?
Ẹ rí i pé mi ìmọ̀ jó, mi ìmọ̀ jó.
That's the more reason why tó ṣe jẹ́ wípé wọn ò rí concrete evidence kankan gbé jáde about you láti joy.
Ẹ jọ Aníkọ̀lù wọ́n bá wíkàrí mọ́.
They don't have any concrete.
Mom, can you mute, please?
Oh, okay. Sorry about that.
Ẹ má gbàgbé o, ẹ má gbàgbé pé Súnkànmí sọ fún Mohbad pé kí ló wáá ṣe ní ilé àwọn àpọkọjáyé. Ẹ má gbàgbé yẹn pé Súnkànmí náà sọ bẹ́ẹ̀ fún Mohbad o, pé kí ló wáá ṣe nínú ẹbí àwọn àpọkọjáyé. So kíní tí ń ṣẹlẹ̀ sí wọn tipẹ́tipẹ́tipẹ́, tí ìyá Wùnmí náà lọ́wọ́ ìyá Wùnmí náà, ọkọ kú lórí ìyá Wùnmí. Abẹ́ẹ̀ríṣẹ́ Ọlọ́run bí ó ga o.
Àbí.
Want to ask you a question. Not one.
Fi pọ̀ jẹ́ ní mi ẹ lọ báyìí. Ẹ láàárọ̀ kùtùkùtù mo tún já síbì kan, ló ń drag ẹ lọ, ló ń yaṣọ, ló ń ṣe é bó ṣe wù wọ́n. Kí ló ṣe fún àwọn èèyàn?
Bóyá Làgàtà ti gba pátá ń di ìyàwó wọn.
Ẹ̀mí náà mọ o, mi ò ọ̀rọ̀ làgàtà yóò kò yé mi mọ́ o, mi mọ tó jóun nìkan lọ́tún, òun nìkan kọ́ kò mọ́ pákó Mohbad. Mohbad drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀.
Bọ̀dá Láti, ẹni tó gun ẹ̀ bá ti tẹ̀ Ẹni tó gun ẹ̀ bá ti pọ̀, bọ́n ṣe máa ń drag ẹ̀ nìyẹn, ó ti yé yín. Ẹni tó gun ẹ̀ bá ti pọ̀, bọ́n ṣe máa ń drag ẹ̀ nìyẹn. Kó má worry, drag yẹn ó ń dùn mọ́ àwa torí àwa ò ká, àwa mọ̀ pé rọ́nà ń pa.
Ẹ bá mi sọ fún ìyá
Aya ta ló ta ló gbé wọlé sọ̀rọ̀ kálígbẹ́ lómi wọlé jọ.
Ẹ bá mi sọ fún ìyá Wùnmí, bọ́dá Láti, Kí ìyá Wùnmí jọ kó wá fún ìyá bàbá mi.
Olúwa Ṣọlá má.
Ìyá bàbá mi yẹ kó jọ kó wá.
Ah!
Ẹ mọ̀ nǹkan tó wá ṣe ni, ó wá ń sọ fún wọn pé ìyá bàbá mi lèèyàn gidi, ó léèyàn gidi ni ìyá bàbá mi, ó ní ìyá bàbá mi dá gan o, ó ní ìyá bàbá mi nice gan. Ìyá Wùnmí, tó o bá ṣe tán tó fẹ́ kú, táyé ẹ fẹ́ bàjẹ́, sọ fún wọn kọ́ drag ìyá bàbá mi. Ṣé o wá ráwọn ọba kan mi Túndé tẹ́lẹ̀ fẹ́ drag yẹn, tẹ́yìn bá dẹ̀ ṣe ń drag Túndé báyìí, àwọn ọba kan mi tẹ́ fẹ́ drag yẹn tẹ́ ẹ dárúkọ yẹn, èmi àwa bàbá yín screen record ẹ̀, màá máa send ẹ̀ sí ìyá bàbá mi, màá máa screen record ẹ̀, màá máa send ẹ̀ sí ìyá bàbá mi. Bọ̀dá la tẹ́ mọ̀kọ́ tí ìyá bàbá mi sọ ni, ìyá bàbá mi kọ́ bá lè fún mi láyè kí n bá ṣe interview báyìí, màá báyé ìyá rẹ̀, màá báyé rẹ̀ jẹ́ pé èyí ṣobìnrin gidi yẹ kó yà lọ́ọ̀dẹ̀ yìí rárá.
Ló máa bá mi rọ̀ gẹ̀dẹ̀ mi bọ̀.
Báyé rẹ̀ jẹ́, ìyẹn ni wọ́n wá. Ó mọ̀ pé ayé ẹ táyé ẹ bá ṣe tán tó fẹ́ bàjẹ́, Jùmọ̀kẹ́ ní kó drag ìyá bàbá mi kọ́ tí ẹ sọ fún wọn, kọ́ sọ pé kọ́ tí ẹ sọ pé orí ìyá bàbá mi ò pè á. Wo Amẹ́ríkà tó wà yẹn, á kọ́kọ́ gbóná mú ẹ ná. Ìyá bàbá mi á wà
Ṣé ìyá mi ti dé padà ni?
Ah, ẹ máa wò, èmi ò mọ ibi tó lórí burúkú ẹ wà, mi tiẹ̀ fẹ́ mọ ibi tó wà. Ìyá jára búkà, ìyá játijàti, wo màá gbé ẹ ṣépè tó bá ní ìdájọ́ tọ́lọ́run fẹ́ dá mi àti ẹ àjọ lọ kúnlẹ̀ sọ́dọ̀ bàbá gọdọ̀, àjọ lọ máa rò ó dìgbà yẹn ná. Wọ ìyá òṣì, ó sọ títí ó ní kọ́ lọ béèrè secondary school tí mo lọ, kí ló gbé mi kúrò bẹ́ẹ̀. Mò ń bọ̀, eyín ẹ, mò ń bọ̀. Ìwọ ò bá jókòó tẹ ẹrù ẹ, wọn á bẹ́ẹ̀ ṣẹrù ẹ yánmayànma, olórí
Ẹ̀dùn lọ tí ìgbà tí ìyá Wùnmí ń kó details ẹ̀ tó ń dà síta sí, ta ló ń ṣe ra ẹ̀, ta ló ń ṣe inú àwọn, ta ló rò pò ṣe ara ẹ̀ kọ́ ló ń ṣe?
A ṣe ní í ṣe ra ẹ̀. Ṣé ibi tó o dáa dé tó lórí burúkú àbẹ̀fẹ́ ló dáa dé, ìwà tó dáa yẹn ló gbé ẹ kúrò lé bàbá mi, ló gbé ẹ kúrò lé bọ̀dà Ṣọlá bàbá Súnkànmí, ló gbé ẹ kúrò lé Ṣẹ̀ǹsìn ẹ̀gbọ́n ẹ bàbá Wùnmí, òun náà ló tún gbé ẹ kúrò lé Táyé.
Àìmọ̀ ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹ̀gbọ́n ẹ̀ bàbá Wùnmí.
Ṣé o mọ̀ pé ó rò lọ́ fi lé ẹ kúrò níjẹ̀bú Òde? Níjẹ̀bú Òde ló di olówó. Ó rò lọ́ fi lé ẹ ńgbò Kẹ́hìndé ìkejì Táyé, Táyé lọ kó ẹ, Táyé tó ń wa mọ́tò ní Ẹ̀pẹ́ gáràjì lẹ́gbẹ̀ẹ́ Our Lady Girls Grammar School. Kẹ́hìndé ìkejì Táyé, èèpè èèpè, òun ni Kẹ́hìndé fi lé ẹ. Ó dúró kẹ́rù tó fi lọ ló di olówó ńjẹ̀bú Òde.
Wà láyé bàjẹ́ obìnrin.
Ah.
Àtijọ́ débẹ̀ o, àtijọ́ débẹ̀. Bọ́dá Láti, tẹ́ ẹ bá ń gbọ́ gbogbo nǹkan tó lọ gbé síta, Bọ́dá Láti, mi ìrírú ẹ̀ rí. Mo wà nínú story yẹn bọ̀, mo tún wá ń wò ó pé ṣé nǹkan yìí lè máa ṣẹlẹ̀ kí ìyá máa lọ sọ fún blogger pé kán sọ báyìí, kán sọ báyìí nípa ọmọ tó bí. Ẹ ẹ̀ ní ṣoríire.
Ó lóun bí.
Jùmọ̀kẹ́.
Àǹtí Karimo.
Ta.
Ẹ jẹ́ kí n sáré, ẹ máa wo comment section báyìí. Ẹ jẹ́ n sáré béèrè nǹkan kan lọ́wọ́ gbogbo àwọn tó wà ní comment section àtàwọn tó wà ní panelist yìí. Pẹ̀lú gbogbo nǹkan tí ìyá Wùnmí tó bọ́ta tó wá sọ nípa Kàrímọ́ àti gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ nípa Wùnmí, ẹ̀yin èèyàn tẹ́ wà ní comment section, tó bá ní kẹ́ ẹ mú èèyàn kan nínú Wùnmí yẹn àti Kàrímọ́, ẹ jọ̀ọ́, ta lẹ máa mú? Ta lẹ fẹ́ wà pẹ̀lú nínú Wùnmí àti Kàrímọ́ sá?
Nínú àwọn tó wà nílẹ̀ yìí, Kàrímọ́ ni màá mú.
Èmi náà ti mú Kàrímọ́ bẹ́ẹ̀ yẹn, ó di méjì.
Ṣé Wùmí wá ń jẹ́ ọmọ ni? Ṣé Wùmí jẹ́ ọmọ?
Ta lẹ máa mú?
Kàrímọ́ ni màá mú.
Of course, Kàrímọ́ ni nà. Ṣé Wùmí jẹ́ ọmọ ni sẹ́?
Ìyá ọ̀rọ̀ bọ̀, ta ló mú?
Kàrímọ́ ni màá mú o.
Kàrímọ́ ni o, Kàrímọ́ ni olú ọmọ Ọmọ alálùbáríkà.
God's protection, ta lẹ máa mú?
Kàrímọ́ ni mo dìbò fún, ni mo dìbò fún.
Mo gbá má gbára lé wọn, ta lẹ máa mú?
Kàrímọ́ ni. Kàrímọ́ everybody sọ.
Ṣebí Kàrímọ́ kọ̀ jáde, ó ń sọ̀rọ̀ lásán ni, ṣó pààyàn ni? Nínú ẹni tí ò pààyàn àtọmọ tó pààyàn.
Olúṣọlá, ta lẹ máa mú?
Ọkọ òkú mọ́ ń Kàrímọ́ lójú rí.
Àbí?
Kò lọ́kọ méjì rí, kò bímọ fọkùnrin méjì.
Ṣé ń wo comment section bẹ́ẹ̀ yẹn, àǹtí Kàrímọ́? Ṣé ń wò?
Hey, hold on, wa hey, Mr. Question, wọ́n lóbìnrin question, jẹ́ ká dáhùn.
Èèyàn kan sọ̀rọ̀.
Number one.
Bọ́dá Láti, Bọ́dá Láti, èèyàn kan wà ní comment section, ó lóun mọ story bọ̀dá Táyé yẹn. Ẹ jẹ́ ká gbẹ́ni yẹn wá sókè comment section.
Ah, ó fẹ́ bá íńtánẹ́ẹ̀tì jẹ́ lónìí, ó ṣáà tún fẹ́ bàjẹ́.
Irọ́. Ó lóun mọ story bọ̀dá Táyé, ẹ jẹ́ ń dárúkọ ẹ.
Ah. Bọ̀dá Táyé ẹgbọ́n, ta ló mọ story bọ̀dá Táyé? Kí lorúkọ ẹni yẹn?
Oya, Fọlá Baby, come up.
Bóyá ẹni yẹn ti send request.
Fọlá Baby at 26. I'm from Ife and heard the story of that.
Fọlá Baby, ó ti send request. Fọlá Baby, Fọlá Baby sí mi báyìí.
Bọ̀dá yẹn owó ẹ̀ jí sówó. Bọ̀dá yẹn gan àti Alhaji Wasiu Ojúṣàgbọ́lá, Alhaji Wasiu Ayinde, family ni wọ́n. Family ni.
Ah, Kàrímọ́ o.
Àfìgbà tí ìyá Wùnmí pa á, bí Wùnmí ṣe pa Mohbad.
Àfìgbà tó Àfìgbà tó fi wàhálà pa, wàhálà ló fi
O, Kàrí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá ní sùúrù, mò ń record lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Àwọn ẹbí òṣì.
Fọlá Baby, ẹ come up. Fọlá Baby, come up.
Fọlá Baby, come up, àyè wà fún yín, ẹ wá gbẹnu sí mic. Kàrímọ́ ṣàfẹ́ bá black cap jẹ́.
Bọ̀dá yẹn máa ń ná Ẹ̀pẹ́ garage sí Ẹ̀pẹ́ káàkiri.
Ó tiẹ̀ tún tó tún sọ lónìí tó ní ọkọ ti kú mọ́ ìyá Wùnmí lórí rí.
Ó dẹ̀ lówó lọ́wọ́. Ẹ tí bá parọ́, kó bọ́ta kó dìbọn kẹ ọkọ kú mọ́ lórí ọkọ kẹrin.
Ègún ti wà lórí ìyá Wùnmí o, ègún ẹ ọkùnrin tó bá gorí irú àwọn bẹ́ẹ̀, òun náà máa kàgbákò ni.
Ìgbà tí yẹn ìgbà tọkọ kẹrin kú mọ́ lórí
Ègún ti wà lọ́rọ̀ ìyá Wùnmí tó fi bímọ fún family tán mọ̀.
Ó wá lọ jókòó.
Ṣé bẹ́ẹ̀ ni ìyá Wùnmí láìkó kó tó ni? Ṣọ́lá ìkókó tó yà ẹ́ ni?
Gbádùn pọ̀nrán.
Àbí irú kí leléyìí?
Gbádùn pọ̀nrán. Ó gbádùn pọ̀nrán, owó ẹ̀ ló tún máa fi dáná fún wọn o, ó tẹ́ lọ́rùn.
Ah, owó bribe ọlọ́pàá, owó tó tún gbà, bribe tó tún gbà, wọ́n tún ná lórí ọkùnrin ni.
Ó gbádùn pọ̀nrán.
Bọ̀dá Láti, Èṣù Jùmọ̀kẹ́ a máa dó okó lórí wáyà.
Ayé mi tèmi Tèmi ti bá mi. So owó bribe tó tún gbà ní orí roadside tó máa ń gbégi sí wey your particular, wey your document, owó yẹn náà wọ́n tún fi lọ tọ́, wọ́n tún ná fọkùnrin. Ah, ìyá mòun, ìyá wùn, ìyá wùn mi, ayé yín ò wùn mi o, ìyá wùn mi, ayé yín ò wùn mi o, ayé yín ò wùn mi, ìyá wùn mi, ayé yín ò wùn mi, ìyá wùn mi, ìyá wùn mi o, ayé yín ti làbà skẹ́ṣì, ayé yín ti làbà. Ẹ gbọ́ sítórì yín. Ah, tó bá yẹ pàrọ̀ àtà ló ń ṣe léyà ni pé irọ́ ló pọ̀, ó múrọ́lẹ̀, ó ń díje YK múlẹ̀. Èèyàn ṣáà lè wò ṣùṣù kó ètì ìyá ẹ̀, kó wá máa parọ́ mọ́ ìyá ẹ̀, nǹkan tí ìyá ẹ̀ ò ṣe, kó wá máa parọ́ mọ́ ìyá Wùnmí. Ẹ̀yin lẹ tún fẹ̀dí ara yín síta. Tẹ́ bá ṣe ń blog Wùnmí, àmì tẹ́ ń blog Kàrímọ́, bẹ́ẹ̀ láyé yín bàjẹ́ sí o, bẹ́ẹ̀ láyé yín máa bàjẹ́. Ẹ tún wò tá a tún ṣe gbọ́ lónìí, wọ́n náà kọ́ ti kú mọ́ yín lórí, wọ́n náà kùnrin ti kú mọ́ yín lórí. Wọ́n dẹ̀ ní ẹ̀ kì í fọ́kùnrin lẹ́ẹ̀mejì, ẹ bímọ fún lágbájá, ẹ bímọ fún tẹ̀mẹ̀dò, ẹ bímọ ẹ̀ẹ́dẹ̀, gbogbo ọmọ tẹ́ bí ẹ̀rí tọ́.
Bọ́lá Láti ó lọ sọ́dọ̀ Sùlá, ó ṣe one round.
Ẹ̀yin kọ́ lẹ tọ́ wọ́n bá yín tọ́ wọn ni.
Ó lọ sọ́dọ̀ Náírà, ó ṣe one round.
Lọ́dọ̀ Ó fi ó ṣe one round.
Ìyá Wùmí lọ sọ́dọ̀ Mukaila, ó ṣe one round.
Ó ṣe Bẹ́ẹ̀ ni ó lọ Sùlá, ó ṣe one round.
Ó lọ sọ́dọ̀ Ṣọlá, ó ṣe one round. Ó lọ sọ́dọ̀ Ṣẹ̀san, ó ṣe one round.
Bẹ̀lẹ́ ti ṣó. Ó ṣe one round.
Ó lọ sọ́dọ̀ Táyé ó níjẹ̀bú Òde, ó tún ṣe one round.
Bẹ̀lẹ́ ti ṣó. Oyún ti dé. Ó tún ṣe one round. Ah.
Ẹ fẹ́ kú lọ́wọ́ mi.
Ah ah ah, Ó ga o, eléyìí wá pé ó lẹ́tí kẹ báyìí. Ó lọ sọ́dọ̀ Sùdà, wọ́n fún wọn ṣe wọ́n rà.
Mummy J, ṣé pin kárí ayé ni?
Ó lọ sọ́dọ̀ kí ló kọ Ṣẹ̀san, bọ̀dá Ṣẹ̀san, wọ́n ṣe tú pẹ̀lẹ́ ti ṣó.
Ṣẹ̀sán ṣẹ̀sìn.
Àǹtí Kọfí, Àǹtí Kọfí, ẹ káàbọ̀ mà.
Báyìí ni ẹ ti ń gbé fúnra wọn bọ̀dá Ẹ ti ń gbé fúnra wọn.
Ìyá ọ̀rọ̀ bọ̀ ẹjọ́ mò ń gbọ́, mò ń download lọ́wọ́. Ẹjọ́ mò ń bọ̀, ọmọ mi ń pè mí.
Ó lọ sọ́dọ̀ Mukaila lábẹ́òkúta, ó ṣe one round. Ó lọ sọ́dọ̀ Ṣọlá lógòlóńtó ní ọmọ Kálẹ̀, ó ṣe one round. Ó lọ sọ́dọ̀ Ṣẹ̀ǹsìn ní Mọ́jọ́dá, ó ṣe one round. Ó lọ sọ́dọ̀ Táyé níjẹ̀bú Òde, ó tún ṣe one round.
Yé, ìyá Wùmí ti fòbò jagun jìnnà o. Àwọn eléyìí fòbò jagun o, kí ló dé? Ṣé jagunjagun ni wọ́n ní?
Ẹ bá wa power tap. Ó yẹ kán wà nù jagunjagun part two bí mo ṣe ń wo yìí o. Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Sister Karimo, ṣe é rí adúrú gbogbo àwọn tó wà ní comment section tó ń sọ wípé Karimo làwọn tẹ̀lé, Karimo làwọn tẹ̀lé? Bẹ́ẹ̀ léèyàn, bẹ́ẹ̀ léèyàn, ṣẹ̀ṣà ti rẹ́yìn ṣe ti rí bọ́n ṣe pọ̀.
Ẹ káàárọ̀ o, gbogbo ilé o.
We are with you, go ahead. Tẹ́ ẹ bá ṣe nǹkan tí ò da, á sọ, but lórí eléyìí tó wà nílẹ̀ yìí o, we have not seen your wrong so far.
Ẹ káàárọ̀ gbogbo ilé. Ká tó kúrò lórí topic yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo ilé, mo fi yín. Ẹ jọ̀ọ́, ní comment section, ẹ jẹ́ ká sọ pé "Daddy, mummy, Kàrímọ́ ni mo dìbò fún. Daddy, mummy, Kàrímọ́ ni mo dìbò fún." Ẹ ṣé, thank you, God bless you.
Ṣé jàre?
Ẹ ṣé mà, thank you so much. Ó yá, Sister Karimo, ẹ fẹ́ sọ̀rọ̀.
Láàárọ̀ yìí báyìí, mo wà bí iṣẹ́ ni. Ah, ó download gan-an, bó ó wá parọ́ gbogbo ẹ̀. Mo wá wò, mo wá kọ́kọ́ wò pé, ah, ṣé ìyá lè máa ṣe báyìí fún ọmọ tó bínú ṣá ẹ́? But inú mi wá dùn. Ah, wo Jùmọ̀kẹ́, ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́. Jùmọ̀kẹ́, ikú kí ló pàyà yín? Ṣé kú Ọlọ́run ni ìyá yín kú ni? Ìyá yín Ìyábọ̀, ìyá yín Ìyábọ̀ ò kúkú Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ sí ìyá yín? Ẹ̀yin náà lẹ pàyà yín. A máa débẹ̀. Ikú tó pàyà yín Ìyábọ̀, ikú àìtọ́jọ́ tó pàyàbọ̀, a máa débẹ̀.
Ìyábọ̀. Ìyábọ̀ ní ìyá Wùnmí.
Ẹ̀, bí Ìyábọ̀ ṣe kú níjẹ̀bù, a máa débẹ̀.
Mohbad ti sọ o, ó ló ti pẹ́ tán ti ń ṣe o. Ẹ rántí o láti sinẹ́.
Ẹjọ super mom, ẹjọ, ẹ jẹ́ kó múlẹ̀.
Ìyábọ̀ ò kúkú Ọlọ́run. Ìyábọ̀ ò kúkú Ọlọ́run, ẹ̀yin lẹ pàyábọ̀. Bẹ́ẹ̀ ṣe pa àdébẹ̀, àdébẹ̀ bẹ́ẹ̀ ṣe pàyábọ̀.
Onílé, íńtánẹ́ẹ̀tì ti bàjẹ́ o, mi ì dẹ̀ mọ̀ pé bá.
Tèmi ni fi
Ẹ jẹ́ kí n yá èdè Sister Debbie sọ̀rọ̀. Ó pakasọ.
Ó pakasọ.
Ó pakasọ.
Kàrímọ́ ti fọ́gbà yángàn.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ó
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó pẹ́ tán ti ń ṣe é.
Kàrímọ́ ti ponú mi pọ̀. Kàrímọ́ ti ponú mi papọ̀. Ah, ó pakasọ.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, onílé?